Ẹni Wùnmí dé, ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá. Àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Ẹni Wùnmí dé. Ẹ̀yin tèmi, iṣẹ́ Ẹni Wùnmí dé wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò tí mo bá yín ṣe mi báyìí náà. Ẹ̀yin ẹ kàn bá mi dé gbẹ̀yìn fídíò, èmi àtẹ̀sí yín tó bá ti ń ṣe àfihàn ẹ̀ bó bá ní apá kejì àbí òní. Ẹ̀yin tèmi, ibo lẹ ti máa wá rí Ẹni Wùnmí dé wò? Orí ìdí Dámilọ́lá Òní TV. Ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, àwọn ló wá kópa nínú Ẹni Wùnmí dé. Ibẹ̀ la ti rí àǹtí wa Dámilọ́lá Òní àti àǹtí wa Ìrèwọlé Ọláníyan àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you ṣe kí ni, you love this movie. This movie is very very interesting. To be sincere, ẹ̀yin tèmi, movie yìí wà very very interesting. Ẹ̀yin ẹ lè wo movie kẹ́ sọ wípé no, like pé ẹ̀rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀rẹ̀ rárá, àbí pé ẹ jó data yín níná. Never ever. Ìrèmídé Alárìíyá ni. Mi ò wá wò kí n mẹ́ṣà wá síbí báyìí. A máa fún yín ní latest latest, a máa gbé yín débẹ̀ ni. Like a máa fún yín ní nǹkan tó hot, nǹkan tó make sense, like nǹkan tẹ́ máa tẹ́ pé àwòtúnwò ni. Ẹ máa wò ó báyìí, tún máa padà wá wò again. Ẹ ibo ló wá tí wọ́n ń ṣe àfihàn orí ìdí Dámilọ́lá Òní TV bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀, ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ má mind voice mi. Ẹ mọ bí weather ṣe rí náà. So ẹ̀yin tèmi, ẹbí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí mo tẹ́tí fi yé kò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wo ò ní fọ́, etí tẹ fún gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, èmi lẹ́ ò máa wá, èmi náà lẹ́ ò máa rí. Àbùtí ní sọ lóko, àbùtí ní sọ lọ́sàn-án, máa bùkún everybody lágbára láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa. Ó dàbọ̀. Ire o. Clock that shit. Clock it, guys. Ẹ clock ẹ, ẹ clock it. Clock Ẹni Wùnmí dé. Clock it. So guys, ó dàbọ̀. Ire o.